Aláròye máa wí o.
Kò sóhun tó ṣe mí o, irọ́ ni wọ́n ń pa wípé mo rọ lápá, Ebenezer Obey. Gbajúmọ̀ olórin ẹ̀mí ní Ebenezer Obey ti gbóhùn sókè wípé kò sóhun aburú kankan tó ṣe òun. Àgbà olórin jùjú náà ní òun kò rọ lápá tàbí lẹ́sẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn kan ń gbé kiri orí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí nípa òun. Nínú fídíò tí àgbà olórin ẹ̀mí náà ṣe síta láìpẹ́ yìí ló ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ náà wípé kì í ṣe òótọ́ rárá. Obey ní kò sóhun tó ṣe mí o, kókóókó lára ọ̀tá mi le, mi ò rọ lápá rọ lẹ́sẹ̀ gẹ́gẹ́ báwọn ọ̀tá mi ṣe ń gbèrò rẹ̀ báyìí. Irọ́ gbuu ni wọ́n ń pa wípé àìsàn rọpárọsẹ̀ kọlù mí. Àwọn ìránṣẹ́ èṣù láti inú ẹgbẹ́ òkùnkùn ni wọ́n ń ro ibi rò mí, ṣùgbọ́n Jésù tí mo nígbàgbọ́ nínú rẹ̀ kò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí mi láé. Mi ò rọ lápá rọ lẹ́sẹ̀ o. Àìpẹ́ yìí ni mo ti ìlú ọba dé sórílẹ̀‐èdè wa. Mo ń ṣe ìtọ́jú ara mi gẹ́gẹ́ bó ṣe yẹ. Gbàrà tí gbajúmọ̀ olórin ẹ̀mí náà ṣe fídíò yìí síta láti tako ìròyìn ẹlẹ́jẹ̀ náà ní inú àwọn ará ìlú, pàápàá jùlọ àwọn olólùfẹ́ rẹ̀ ti dùn wípé kò sóhun tó ṣe é. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí wọ́n máa ń gbé ìròyìn jáde pé bàbá náà ti kú. Kò tí ì pẹ́ rárá tí àwọn kan gbé ìròyìn aburú kan jáde nípa gbajúmọ̀ olórin ẹ̀mí náà pé ó ti kú, tí kò sì sí ohun tó ṣe àgbà olórin ọ̀hún. Ṣùgbọ́n ní báyìí, Ebenezer Obey tó ti pé ẹni ọdún 82 láìpẹ́ yìí ti bẹnu àtẹ́ lu ìsọkúsọ náà wípé kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá o nígbèésí ayé òun.